Ariwo ńlá tó sọ nílùú Ògbómọ̀ṣọ́ lórí ìròyìn tó ní Ṣọ̀ún gba ilẹ̀ àwọn mùsùlùmí fún àwọn aláwo. Láìpẹ́ yìí ní fídíò kan jáde sójú òpó ayélujára níbi tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ ti fi ẹ̀sùn kan Ọba Afọlábí Ọláoyè Ghandi, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, pé ó gba ilẹ̀ wọn fún àwọn aláwo tó ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Àlàyé tí àwọn tó ṣe fídíò náà fi sí léde ni pé ilẹ̀ kan wà ní ọjà Àgbò tó jẹ́ ti àwọn mùsùlùmí ní Ọba Ghandi fún àwọn oníṣẹ̀ṣe láti fi kọ́ ṣọ́ọ̀bù. Wọ́n fi kún pé ó ti fojú hàn pé kì í ṣe Ìmáàmù Ayílára nìkan ni Ṣọ̀ún bá jà, bí kò ṣe gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Kí ọ̀rọ̀ náà má bàa di ariwo ni wọ́n ṣe pé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Honourable George Ògúnládé láti wá kó búlọ̀kù tí àwọn ènìyàn rẹ̀ kó sórí ilẹ̀ náà. Bákan náà ni wọ́n ké sí alága ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ náà sí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní kó má bàa di wàhálà làwọn ṣe ń sọ pé kí wọ́n wá kó búlọ̀kù wọn tó wà lórí ilẹ̀ náà. Kò pẹ́ tí fídíò náà jáde ní àtẹ̀jáde kan wá láti ààfin Ọba Ghandi Ọláoyè níbi tí wọ́n ti sọ pé ó yà wọ́n lẹ́nu níbi tí ọ̀rọ̀ náà ti bẹ́yìn yọ o. Apá kan àtẹ̀jáde náà sọ pé èròǹgbà kábíyèsí ní láti kọ́ ọjà ìgbàlódé sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí ọjà Àgbò kí gbogbo ibẹ̀ lè bá ìgbà mu o. A fẹ́ kí ẹ mọ̀ pé ààfin Ṣọ̀ún ló ní ilẹ̀ náà títí tí ó fi dé ibi tí ó wà tí wọ́n ń pè ní gbọ̀ngàn Ògúnmọ́lá àti àwọn nǹkan tí ó wà lórí ilẹ̀ náà. Bó ṣe jẹ́ pé ìta gbangba nílẹ̀ yìí wà ní gbọ̀ngàn tí à ń wí yìí àti lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí tó jẹ́ ti ọjà ni àwọn ṣe wò pé ó yẹ kí àwọn kọ́ ṣọ́ọ̀bù tí ó bá ìgbà mu sí orí ilẹ̀ náà. Kódà bí wọ́n bá kọ́ ṣọ́ọ̀bù náà tán, àwọn tó ń tajà lọ́jà yìí tẹ́lẹ̀ náà la máa gbé ṣọ́ọ̀bù náà fún un kí ìrọ̀rùn lè dé bá gbogbo wọn. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.